Àkọlọ́wọ́ wò ọ̀rọ̀ yà yín kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí àfa wa tó máa ké wúlò. Ntọ́ sọnù lọ́wọ́ yìí. Ìkankan ni téèyàn lè rí wẹ̀ wọ́n láyé àtiwájú Ọlọ́run tá a bá pàdé. Ìyá ẹni ó ní ìyá láyé tí ọ̀tọ́jú ẹ̀. Àgbàlagbà ní ká yẹ ọ́.
أحب الناس.
Jọra wọn, wọ́n jọra wọn púpọ̀. Ẹ agbára àwọn bàbá ní ọ̀gán náà làwọn méjèèjì. Bí kún ti rí wọn, ẹ̀wọ̀n àwọn ìyá wọ̀nyí, wọ́n wà tẹnubọ̀ ọmọdé nínú báyìí, wọ́n wà á fà á látàgbárí ẹ̀ báyìí tí bẹ́ẹ̀ bí ó sì jáde sáwọn ìyá lẹ́nu. Sáà lè sàn yìí wọn.
تفديني.
Ìyá mi tó fi ẹ̀mí tiẹ̀ dí tèmi. Ìyá yóò sì fẹ̀mí tiẹ̀ dí tọ́mọ. Àníwọ̀ Ọlọ́run ìjọba sí ọmọ yìí, èmi ni ojú ó sì.
فكم من ليلة قامت.
Ẹ̀rí ni ọ̀pọ̀ nínú òru, ìyá mi ó sì dìde dúró mo ti dúró yìí. Ẹ wà fà, ìyá mi ó sì dìde dúró mo ti dúró yìí. Bàbá ti sùn.
على مهدي قامت.
Ń bọ̀. Ẹni ọ̀dà bí ìyá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táàjọ ń gbé táàjọ ń pàdé ara wa láìlọ́n báàgì ni wọ́n bà lọ́wọ́ yìí, wọ́n sì máa kí ẹgbẹ́ àfa ẹ lọ rí ẹ bọ̀ rí bẹ́ẹ̀ bá tẹ̀lé lẹ́yìn tó fi wọlé gbogbo tí ń bẹ̀. Gbogbo bí ẹ bá lọ ẹ̀gbọ́n tá a bá ní wí.
فكم من ليلة قامت
Ọlọ́pọ̀ mi ò lù.
على مهد تغطيني.
Ebi ni ìyá mi ń retí kí n sùn, ìyá mi òun ò ní tí. Bí ìyá mi bá ti kọrin fún ẹ máa wọ ọmọ ó lè máa wò sọ́mọ̀ báyìí. Ń gbọ́ pé ìyá mi ń kọrin fún mi. Àfa àtọmọ akéwì lò.
بصوت هادئ عذب وإنشاد.
Oúnjẹ fún yàtá yìí ẹ̀ wò látó jẹ́ pé àfihàn ṣàánú mi ò, oúnjẹ wọn gbélé mi lọ́wọ́ yìí, ìyá yẹn ni ìyá náà ni wọ́n bẹ́ẹ̀ nù kòtò yìí. Ọ́ dààmú ẹ lọ lé kéwù. Ìyá ni dààmú ẹ mọ gbogbo tẹ fẹ́ mà nù mímà. Ìyá ni dààmú àfàtọmọdé wúlò. Ẹ̀dẹ̀ni tí ń lọ ládùúgbò ní ìjọba pé àfàtọmọdé ìmọ̀ tọmọdé wúlò ní lọ ni. Bí ọba sí ìyá ni kò lẹ́sìn rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ tí ìyá rẹ̀ ń ráre láyé tó ń sì ń gbádùn, wọ́n ò rí ìnira kó tó.
تخاف علي من برد.
O lè di kọmíṣánná, o lè di sínétọ̀, o lè di gọ́fúnà. Látọ̀rọ̀ àwọn AbdulRazaq ti jẹ́ gọ́fúnà lónìí. Bí ọba sí ìyá dáadáa tó bí ọlọ́kọ̀ kẹ́yà kó kẹ́ bàbá rẹ̀. Bí ọba sáwọn wọn ní bọ́ra wọn ní ti jẹ́ gómìnà. Ẹ àbá kìíní ní bọ̀ọ̀lì ẹ ẹ pé gbogbo ẹ̀ ń tà fà. Bí ọba sí ìyá olóòtú jẹ́ tó jẹ́ yìí. وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àbá Yusuf oníwàásí ẹ̀kọ́ yìí lọ́ọ́ jòkó. Àfa ìyàn lọ́ọ́ jòkó.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون.
وما جعلنا لبشر من قبلك الخلد. Ìwà náà Muhammad.
صلى الله عليه وسلم.
Àgbà ti kò yóò yẹ kí wọ́n lọ.
جعلنا لبشر من قبلك الخلد.
Tọ́mọdé wúlò, àbẹ́ ká máa tún gbogbo dáàbá kéré ìlú ìtọ́ra àfáàní. Àmọ́ torí àwọn tí wọ́n wà pé wọ́n ń ké lọ ní àgbọ̀ pé wọ́n ń gbé wọn lórí.
وما جعلنا
Àwọn ọlọ́wọ́ àdá ẹnìkan.
لبشر
Káwá dá ẹnìkan kọjá bara.
من قبلك الخلد.
Ṣáájú wa ní Muhammad kọ́ wá já sí pé ẹni ìdè lọ́nà wa bẹ lọ gbére kò ní tọ́kù o. Ta lolú ẹ̀? Yóò kú. Ọ̀pọ̀lọpọ̀ ilé ikú lọ́sọ̀dà kúrò.
Ọ̀pọ̀lọpọ̀ lé ẹ wọ àdúgbò mi, ẹ bá ní ẹ máa fẹ́ tọ́jú ẹ lọ bí ilé ní tó wó kù ní ilé àwọn kan ní kò sí kankan bẹ̀ mọ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Bí ẹ bá ń bẹ láyé tí ìyá rẹ̀ sì bẹ, bí ọba tiẹ̀ wá, bí ọba nídìí owó, ó sì yẹ kó tọrọ owó torí ìyá rẹ̀ tó bí kó kọjá ìyá rẹ̀ ó gbádùn. Kí ìyàwó gbádùn oṣù 9, oṣù 9 ni wọ́n fi wọ́ káàkiri, wọ́n pàdé àjẹ́, wọ́n pàdé oṣó, wọ́n pàdé ẹlẹ́bọ lóògùn. Ọlọ́run sì dóòlà wa ń bẹ̀ yìí, a sì wà ń bẹ̀. Ìyá ni ń gbé ibẹ̀, bó mu mi yóò bì nítorí tiẹ̀, bó jẹun yóò bì nítorí tiẹ̀, bó sùn kò ní gbádùn ó tún èyí ṣe ẹ̀sùn ní alájà. Mo gbádùn gbogbo ara mi náà ní wọ́n ní ìjókòó kí n fẹ̀yìn tì báyìí torí ọmọ tí ń bẹ̀ nú ẹ̀.
وما
Gbogbo ọmọ tí bàbá tọ́jú àwọn tó bí ẹ̀ lè rí àjẹ́ náà.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Wọ́n fẹ́ bí wọ́n ti ń ṣènáwó, ìwọ ló bú ẹkún pẹ̀ ẹ́ kálukú ẹ ọmọ ta ni màmá ẹ jáde ẹjọ ẹ jáde ẹ jáde ẹ lọ fọmọ yẹn lọ́yẹ̀ ń ta ẹ lọ ó ń dìsọ́ọ̀bù àwọn èèyàn lórí tiẹ̀ ìyàwó ń gbé ẹ̀dá kò má bínú kò má bínú. Wọ́n lé ìyá rẹ̀ jáde nítorí tiẹ̀, wọ́n lọ wá di tó dàgbà. Kí ló fi sàyà náà lẹ́sàn? Ọwọ́ à ń sọ fún àwọn alájà pé ẹ máa pè mí, ẹ máa pè mí kẹ́ ẹ tó máa wá. Ọlọ́kọ́ lé sí táǹkì àbí mo lọ́kọ̀ sí, ẹ máa pè mí kẹ́ ẹ tó máa wá láwọn alájà. Ó tún wá bínú sí géètì ọlọ́ọ̀ bá dírẹ́bà ń ta. Ṣé mo sọ fún ọ pé tó wá fẹ́ máa gbé wọn wá kó wọn máa pè mí táwọn bá tiẹ̀ pè mí? Gbogbo àná kọ́ lóye kí wọ́n máa wá bí náà ní ìyá rẹ̀. Ẹnìkan sì kọ́lé tán, ó sì tún mú self contain ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Ìyá rẹ̀ ní bẹ́ẹ̀ mọ́. Tọ́ba kọ́kọ́ jí làárọ̀ yọ kọ́kọ́ lọ kí ìyá rẹ̀. Yọ sálámà sí ìyá rẹ̀ náà. Ó fi yọjú sáwọn ìyàwó ẹ̀. Ẹ lórí ẹ ló dáadáa. Àfàtọ́ máa gbé wúlò. Ẹni tí gbé èèyàn pẹ̀lú gbogbo tí ń bẹ lára èèyàn, òun lẹ ti kún fún ẹ̀wọ̀n o. Ẹ ra lẹ̀ nísìnyí, ẹ gbọ́dọ̀ sọ fún wa, mami, mami, mo ra ilẹ̀ kan, màá fẹ́ kí ẹ wọ́n tó wá gbé níbẹ̀. Ìyá tẹ̀ fún gbogbo nǹkan hàn ń bẹ́ẹ̀ nù lẹ́lẹ̀ báyìí.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Aláàdé nìkan tí ó máa bẹ lọ gbére yáyá pé kò wá ní ikú àfàyín mẹ́ta ìwà ní Muhammad bọ́ bá wá.
فهم الخالدون.
Sáwọn tí ń ṣe jàgínní yóò lò kó kú ní báwọn mọ̀lẹ́ ṣiṣẹ́ ni ṣé wọ́n máa bẹ lọ gbére.
كل نفس ذائقة الموت.
Ẹ wo gan. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ní ọ̀tọ̀ ikú o, ó le ni, ọkàn ni, ó dùn ni, ó nira ni. Àtọ̀ ikú o, gbogbo ẹ̀ gbogbo náà wàá káyàn mọ́. Àwọn tọrọ mọ́ púpọ̀ tó fi yẹ kí èèyàn máa ṣe kìsẹ́ ìdìbò sí Buhari pé kò ní mo ti lọ bá sàárè. Ẹ kọ́kọ́ yá yẹ̀yẹ́ ara wa ẹ wo sàárè ni gbogbo wa la wa gbádà ta tẹ̀lé ọ̀rọ̀ tẹ̀. Wọ́n sì ń gbé ọbẹ̀ wọ́n ti ẹ̀ kọ́kọ́ ń gbé ọbẹ̀ lẹ́nu lẹ́kọ̀ọ́ padà báyìí pé fóònù lẹ́nu ní ọ̀kọ̀ọ̀kọ̀ yọ ọ̀rọ̀ ara méjì nù ní ọ̀kọ̀ọ̀kọ̀ pé ẹ̀lú ẹ̀lú ẹ sàlá lọ́ọ́ dúró dè mí bẹ̀ sí aláwà níbẹ̀ lọ́ọ́ dúró dè mí bẹ̀. Tiẹ̀ fẹ́ mú wa àlè ń bọ̀ àlè lòún dá lóhùn o. Ìwọ tó wá sí ayé wá tó ọ̀rọ̀ ayé wá. Ìwọ tó sìyàn wáyé ìjọ dára rẹ mọ̀. Ìwọ tó wá fàyè sọ́ọ̀tì kanlẹ̀ ìjọba. Ìwọ tí wákàtí wọn àwọn ọba mọ́lá ayé rẹ bàjẹ́ àlìkì àmọ̀ rẹ bàjẹ́.
Allahu Akbar.
Ilé ni àfilẹ̀ ni ọkọ̀ pangolo ni àwọn yìí èkìsà ni a lọ bá a ti ṣe wá náà láti jáde lọ. Kí la wá fàyè sí? Ìjà sí lọ́hùn bẹ́ẹ̀. Ṣé èyí dáàmú lọ àfáà tèmi lọ́jọ́ àfáà tiẹ̀ lọ ṣé dáàmú lọ nù?
Allahu Akbar.
Àfáà tèmi kì í ṣe bí àfáà tí ṣé dáàmú lọ nù? Àfáà tiwa wọ́n gbọ́ lárúbáwá, àfáà tiyín wọ́n gbọ́ lárúbáwá. Ṣé tá a fẹ́ mú lọ tàrí nù? Ṣé tá a mú lọ nù? Àwọn bàbá ni wọ́n jòkó yìí àṣùbà rẹ̀ omi nu wọn kọ gáfákà Kùránì wọn kò jẹ́ àwọn bẹ̀ wọ́n lọ kí lọ́dọ̀ àfáà mi. Wọ́n sáré wọn àṣùbà wọn ti lọ lè kí lọ́dọ̀ àfáà wọn. Ọlọ́run kọ́ kí àfáà alágbò Ọlọ́run kọ́ yẹ àfáà àgbàlagbà tí wọ́n kí wájú àfáà alágbò. Lásùbà ibẹ̀ ti kún àfáà alágbò sì máa Bí ti ń ké màkàmà bẹ́ẹ̀ ni ọmọ kékeré èyí tó ọkọ̀ dáríà èyí tó ọmọ sàkẹ́ bàbá náà.
آمين.
Gbogbo ẹ̀ ti ń tánú ayé, orin eré ti ń tánú ayé, ọ̀rọ̀ eré ti ń tánú ayé, wáàsí eré ti ń kásẹ̀ ńlẹ̀ ń ti ń lọ. Èébú lọ́kàn wọ́n pẹ̀lú ní ìwádìí ọmọ ṣe wáàsí ọmọ, ó sì lọ náwó he, ó sì kọ́kọ́ kí àyà ó ké tán dé, ó sì náwó mú ìtàn ilé òlé, ó sì kọ́wọ́ bọ̀ bí sì ń sọ̀tàn ní ilé òlé lọ́rùn ìdí ò ti rí bẹ́ẹ̀. Àwọn ọmọ ilé wa rán lọ pé ọ̀ ẹ̀ lẹ́nu ikú àbá bàbá tí wọ́n jẹ́ bá ti rò ìsàn bàbá tí wọ́n jẹ́ wọ́n àwọn ọmọ akéwọ́n lọ sọ bàbá rẹ̀ ẹgbẹ́ kò bí ìtàjẹ́ sọ wọn àwọn ọmọ náà lọ sọ wọn àwọn ẹ̀ sọ wọn wọ́n sọ wọn àná àfáàmìyá yìí àwọn tó ní àga ìgbàlódé kálukú rọra tó bá jà wọn lọ pé ọkùnrin wọn ní ìtàn fún yín sọ. Ẹ̀yin òṣèlú ẹ̀ ayé tiwa yìí ló dé ni mo fẹ́ wọ́n mọ̀ mí, mo fẹ́ wọ́n mọ̀ pé mi mọ̀ sọ́, mo fẹ́ wọ́n mọ̀ pé mi mo lè wí. Ẹlòmíì ìfowókọ bàbá yìí lẹ́yìn ló kọ́ bàbá ó bàbá nítorí bá a sáfẹ́ ìlà ìlà.
كل نفس
Kúlù ìtàsíkì àdàdà.
كل نفس ذائقة الموت.
Ẹ̀mí kọ̀ọ̀kan yóò tó ikú o, á pa yín, ẹ fàyè lẹ̀, ẹ dà á lẹ̀ báwọn àkọ́kọ́ ti dà á lẹ̀, ọ̀sọ̀ ìyàwó rẹ̀ lẹ̀, yóò di ìyàwó ẹlòmíì, ọ̀sọ̀ ọkọ rẹ̀ lẹ̀, yóò di ọkọ ẹlòmíì, bá a ti fẹ́ràn ara wa tó, ọ̀ní, sìrìtì, ṣúgà, kóògì.
كل نفس ذائقة الموت.
Báwo mi báyìí náà bẹ́ẹ̀ tán wá? Yọkọ̀ máa kí ọ, ọkọ̀ mi àtúndà. Ọ̀nà ọ̀gá yìí yọ̀gbà kan lọ́wọ́ mi. Aláàdá wọ́n bá a bọ́ọ̀lù. Wọ́n mọ̀ yẹn tán. Lẹ́yìn wọ́n mùsàlẹ̀ báyẹn tán. Ẹ̀ sì kú báyà bá. Níṣẹ́ làwọn kan máa sí wá sí mi. Tayọ ẹni ọkùnrin. Ọmọ mélòó ló bí márùn-ún? Tayọ ẹni ọkùnrin. Wọ́n gbàgbé ẹni ọlọ́nu sùtì. Pẹ̀lú sàárè wọ́n ti gbàgbé. Họ́ní pẹ̀lú sàárè wọ́n ti gbàgbé. Ṣúgà pẹ̀lú sàárè wọ́n ti gbàgbé. Fádà pẹ̀lú sàárè wọ́n ti gbàgbé.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Kò sẹ́ni tí ó máa bẹ lọ gbére, gbogbo yín náà lẹ́ padà kú yáyá. Oníṣẹ́ rẹ̀ á pa, oníṣẹ́ ẹbú á pa, ọlọ́rọ̀ rẹ̀ á mú kú ò. Onírìn ibú á mú kú ò. Ẹ̀rí àwọn afáà tí wọ́n ṣe tíra kalẹ̀ fún àtàǹkì babalágége jẹ́ kan. Ẹ̀wòye àìmọye tíra tó ṣe. Ìlà ń kí láyé lónìí ọ̀nà ìdàtà àwọn ènìyàn ní ṣe rí níwájú Ọlọ́run. Àbálà ajé àgbà tó yẹ pé gbogbo ìgbésí ayé àdájẹ́ àgbà bẹ́ẹ̀ yẹn bá sọ̀dí ẹ̀ tí ń lò yóò sì gba sàtífíkẹ́tì àjọ náà wáyé Ọlọ́run tààrà ni kò ní sí ròṣẹ́. Tọ́ba ní báwọn alájẹ́ àgbà ti ṣe wọn fẹ́ máa ṣe. Bẹ́ẹ̀ ká sọ fún wa pé ọ̀dà àgbọ̀ yìí lè yẹ gbọ́ o. Àwọn náà lọ mọ àyà kan ni à ń lọ dá wọn nù. Àwọn wa lọ ayé wò sí bá. Wọn ò fẹ́ yàwó yàwó, wọn ò já yàwó yàwó gbà, wọn tí wọn lọ ayé tán. Wọ́n ní wọ́n àgá lọ rí ọ̀rọ̀ dójú ẹ̀ tó mi ń dẹ́nu ọ̀rọ̀ mi. Wọ́n sì pè pẹ̀lẹ́ sí kàmọ́kùn náà wá. Kálukú la pè lómi ọ̀rọ̀ yìí. Ó sì débẹ̀ ó ní wọ́n lọ, wọ́n lọ, èmi kàmáàlú nínú. Ọlọ́run wọlá pé mo sí obì olóbìnrin lásán wò mí lẹ́yìn àwọn àtẹ̀mí Ọlọ́run sàrọ̀ mi. Wọ́n èdè dé tóbi ti dé. Wọ́n wá gbé wọ́n wá bá wa tì sí ìjọ. Ọlọ́run ó pè ọdún mélòó rẹ̀ ló mi. Wọ́n á gbogbo yọ ọdún pé òun fọwọ́ òun máa sí. Báyà kò ní kú.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Abẹ́yẹn mítà.
أفإن مت فهم الخالدون.
Ẹ wá wáyà tó tẹ̀lé ìmọ̀ ní kúlù nàfsí ẹ̀mí kọ̀ọ̀kan yáyá.
ذائقة الموت.
Àtọ̀ ikú o.
ونبلوكم بالشر
A máa wá dán yín wò. Ẹ ra burú.
والخير فتنة.
Ẹ sì oore. Àfọ̀n dán yín wò. Ẹ̀jẹ̀ náà wọlé wá gbogbo ẹ̀ wọlé wá gbà. Ìwà bí wọ́n ń ṣẹlẹ̀ àbí ọ̀ṣẹlẹ̀. Bóòlù ó ti ṣe lo ayé tó ní sunkún. Bóòlù ó ṣe lo ayé tó ní rí ìnira.
Ìyá
Bá lè sọ ní ilé àwọn bàbá yìí, wọ́n ní wọ́n jábí amọ́ ni. Àwọn táà ń ṣe wá sí àárín ẹ̀dọ́gbọ̀n bẹ́ẹ̀ bá làdúgbò mi, mọ́mú ni wọ́n rẹ̀ jù. Kò sí wá sí náà, á gba owó yìí náà. Ee, bàbá gba àtẹ́kọ̀ọ́ máa ṣe wá sí náà bàjẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n máa mí. Ó sì gbà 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 náà. Orí búlọ́ọ̀kù náà yẹ ọgọ́rùn-ún tó balẹ̀ fún báwọn àlè máa mú wọn ni. Àwọn abiyamọ àfa ni wọ́n jò. Àfa lẹ́yìn tí ẹ fẹ́ gbọ́rọ̀.
قال بعض العلماء.
Apá kan náà àwọn àlùfáà tó ti ní wọ́n sọ̀rọ̀ yìí.
قد مات أصفياء الله.
Ó ní ẹ̀ ó ní wọ́n ti lọ, ó ti kú. Àwọn àyè Ọlọ́run wọ́n ti lọ.
وأحباب الله.
Àwọn olólùfẹ́ Ọlọ́run wọ́n ti lọ. Àwọn kan náà ti àdúgbò táwa mẹ́ yìí. Àáfàá ìní wọn. Wọ́n sì gbọ́ Ọlọ́run yé. Tí gbogbo wọn sì fi lọ tán tí fi ń kẹ̀yìn ọmọdé tó fi bọ́ sí gbogbo ọmọdé náà dàgbà yìí sí. Ẹ̀ kò fi tán kalẹ̀. Wọn ò fi tán kú kalẹ̀.
وأنبياء الله.
Àwọn ànábì Ọlọ́run wọ́n ti lọ, bí wọ́n ti pọ̀ tó, gbogbo wọn ti lọ.
فمن ذا بعده يخلد.
Táwa lolúwẹ̀ lẹ́yìn wọn tó gbogbo wọn mọ̀ pé ayé ló gbére, òun ò ní kò sí wẹ̀.
ستترك الدنيا.
Ọmọ ìyá mi máa palẹ̀ mọ́ ọ́fà yélẹ̀.
ستترك الدنيا.
Ọ̀sán yóò wá jẹ́ àárọ̀ ni ìdájí ni òru ni. Ó ti ká kílẹ̀ tó mọ̀.
ستترك الدنيا.
Orí jẹ orí jẹ, orí mu orí mu, orí náà orí náà. Sàtà tó dúnìyà ọ̀fà yé mi.
إنك منذ يوم هبطت من بطن أمك.
Ìwọ tó owó mi tó ń gbọ́dọ̀ mi ni, àpò owó tó ti sọ̀kalẹ̀ ní ọ̀sọ̀kalẹ̀ kúrò nínú ìyá rẹ̀ ọgbọ́n sórí ilẹ̀ ayé.
استقبلت الآخرة.
Bí wọ́n ti bí ọtá tó ń ṣe wẹ̀ wọ́n ẹ̀kan bá dúpẹ́ o, àbímọ ọkùnrin ní abóbìnrin ní ẹ̀ gbàsà. Àwọn àjẹ́ náà wọlé wá, ẹ̀ ẹgbẹ́ wá. Bàbá ọmọ tó bá gbọ́n bẹ́ẹ̀ wọ́n èèwẹ̀ wọ́n èèwẹ̀. Bàbá ọmọ tó bá gbọ́n wọ́n gbé wọ́n èèwẹ̀. Wọ́n gbé wá báyìí, ìyá rẹ̀ ó gbé wá. Níjọ́ wọn àgbé fún wọn ni nígbà yìí dáa. Ọ̀gá gbé fáwọn alájà, àwọn náà gbé ẹgbẹ́ fáwọn alágíní, àwọn náà gbé. Àmọ́ nísìnyí kálukú ti ń gbọ́n. Àwọn kan bẹ́nu àwọn ìyàwó dáa níwọ̀n àwọn ìyá wọn, wọ́n máa ń rí bò lọ́mọ òbí. Ẹ bá tẹ ó ń da oró ti jọ bàbá wọn lọ́mọ tá a bí ń jẹ̀rin ẹ ti mọ̀ kọ́jọ bàbá.
استقبلت الآخرة.
Àwọn ẹgbẹ́ mi náà jẹ́ àkọ́bí mi ni wọ́n jẹ́ wọn gbogbo ọ̀rọ̀ wọlé wá. Mo ti wọ́n lọ gbé sínú yàrá. Wọ́n ti dé, òun dà aláyí wọn ni wọ́n ti ajídé ìmọ̀lá àti dé. Wọ́n má dà wọ́n ni wọ́n ti gbé lọ jí àgbè. Lọ́dọ̀ bọ̀dá wa gbà. Wọ́n tún padà wá mú ní à wọ́n tún gbé lọ́dọ̀ eléré ẹbí lókè lè ìgbé bẹ́ẹ̀ pẹ̀lú. Bá a ti ń bá bọ̀ ni. Tí wọ́n bá ti wá bí ọ̀sán yìí tó ṣe wẹ́ẹ̀ wẹ́ẹ̀ wẹ́ẹ̀. Àfáà àwọn akọ́mọdé wúlò, èèyàn ń ṣe wẹ́ẹ̀ wẹ́ẹ̀ báyìí. Ó yẹ kí kọjú sáà kìí àmà, ó ti bẹ̀rẹ̀ kí ló lọ pàdé wọ́n gbọ́dọ̀. Ọwọ́ àti kí ni?
واستدبرت الدنيا.
Wọ́n sọ̀rọ̀ báńkà dúnìyà. Sáà ti bí ọ̀sán yìí náà, òtútù tún wọ́n ti bí ọ́lẹ̀. Wọ́n sọ̀rọ̀ báńkà. Òtún wá kẹ́yìn sáyé. Ó ti kọjú sáà kìí àmà. Gbogbo wa tá a jókòó yà wọ àkìí àmà lọ́ọ̀kan ni. Bẹ́ẹ̀ bá lẹ́nu tí bá sọ pé ó kó lọ́rọ́ mo tẹ̀síwájú dájọ́ ajọ́ kìí àmà nǹkan ní sí ọ. Ó nídìí kó béèrè pé bó lọ́rọ́ sì fẹ́ dájọ́ wa. Irú ọ̀rọ̀ wo ló ní lẹ́nu? Irú ìwà wo ló ní lọ́wọ́? Kí làníyàn rẹ sọmọ nìkejì? Ó lọ tọ́jú ìyá rẹ àti bàbá rẹ. Ìjọ ń kírun bọ́lọ̀ ti ní àkì. Ìjọ ń gbàwẹ̀ bọ́lọ̀ ti ní àgbà. Ìjọ ń ṣe dáadáa sọmọ nìkejì. Ǹjẹ́ ara àdúgbò rẹ ró rẹ ìjẹ́nu rẹ dùn sí? Àpò ọba ti ní gbogbo wọn ni. Má tún béèrè pé bó ló ti bọ́lọ̀ ọ̀pọ̀lọ̀ dáadáa. Ìdájọ́ ọjọ́ ìgbà àwọn kọ̀ pẹ́. Ìdí òní jẹ́ ọgbẹ́ ni pé ká tó kú ni wọ́n ti ṣe sẹ́ wa nípa àrò. Wa kulla insani alsamnahu ta'irahu fi unuqihi wa nukhriju lahu yawmal qiyamah kitaban yalqahu manshura iqra kitabaka kafa bi nafsika al-yawma alayka. Ọ̀pá yìí. Ìdájọ́ ọjọ́ ìgbà àwọn ọ̀gbẹ́ rárá.
Allah.
Bí wọ́n ti ń wẹ̀ wá, àwọn tí ń wẹ̀ wá, bí wọ́n ti ń wẹ̀ wá ni.
Ṣe wá gbàtà ti sọ̀rọ̀ mọ́, wọ́n ti ṣe ń pàrọ̀, wọ́n ti fi kọ́ ọ lọ́rùn. Ẹ̀rí wọ́n ti fi kọ́ ọ lọ́rùn. Kulla insani alzamnahu ta'irahu fi unuqihi, wọ́n ti fi kọ́ lọ́rùn. Ẹ̀yin tẹ̀ ń wẹ̀ ẹ̀ lérí ní ti bẹ lọ́rùn ẹ̀ kó tó báyé ṣe nù. Ẹlòmíín múra tí ó kù bí ti ń yé nsìn, wọ́n tó ń fèsì ká wọ́n fòfò ká sùn, wọ́n fi ń pọ̀ ní. Ọ̀fẹ́ dákẹ́ nù ní àwọn màláíkà ó sì ló dákẹ́, wọ́n fi sẹ́rẹ̀ ìmọ̀ báyìí kó tó sí láyé ni ó àṣàbòsí fún ọ. Bàbá rí pé ní ọ̀dà lòún ṣe kò ní fẹ́ wọ bẹ̀. Ẹ̀yìn ó tún máa bá sọ̀rọ̀ rí pé àti táwọn Aláàjì bá yín rùn kí Ọlọ́run wọn ò yín rùn kí o. Èyí máa ń lọ bá lọ́dọ̀ Ọlọ́run ọ̀dà ni o. Ẹ sì lẹ́nu mi, òun múra báyìí lọ́mọ rẹ̀ rí ni. Kí ni wọ́n ń pè àwọn alájà lẹ́yìn ẹni wọ́n pè ẹ ẹ mọ tèmi rí ni. Ẹ má fún mi lókun kankan lò mọ́, èmi ti ṣe tán. Ẹ má fún mi lókun kankan lò mọ́. Èyí ò lẹ́ẹ̀ máa gbé bí wọ́n rẹ́rìn kú. Wọ́n dà wọ́n ká máa fún àwọn ní kankan máa wọ́n ti ṣe tán. Wọ́n sì gbé wọ́n sì dákẹ́. Wọ́n fi hàn wọ́n ní gbogbo ẹ̀wọ̀n ni ọ̀pàdé Ọlọ́run kò ti fẹ́ ni. Ẹ̀rín ni wọ́n rìn.
واستكبرت الدنيا وما فكرت شيئا.
Ìyá ń sábà lọ́wọ́ lásùbà ni wọ́n dákẹ́.
Allah.
Ẹ̀wù rírì láyé. Ẹ̀wù rírì o. Wọ́n tún fẹ́ sin Ọlọ́run ọba wọn ni wọ́n dákẹ́. Ọmọkùnrin kan bẹ à ń pè ní Honorable Ibrahima Hajia, ọlọ́mọ májè òṣùkú láyéláyé.
آمين.
Abẹ́bẹ́ ní wòye Sunday tí ń ṣe wá sí lọ́wọ́ wájú bàbá ìmọ̀ àgbà. Èyí àsìkò yìí ṣe wá sí lọ́wọ́. Bàbá tó bí ikú lọ́sùn, wọ́n wá sí wọn ní akálẹ̀ akímájẹ́ ìtẹ́ ni wọ́n sin. Nígbà òdìjọ́ mi ń lọ ilẹ̀ ojú kúrú.
وما فكرت شيئا من الدنيا.
Yóò sì kẹ́lò mi má sàlátù. Wọ́n pe à nísìnyí náà wọ́n darí àsàlátù yìí. Nísìnyí náà wọ́n darí àsàlátù yìí. Àbí tá ń gba báàgì lọ́wọ́ wọn. Ọmọ mọ̀ pé èmi náà mo gba báàgì lọ́wọ́ wọn. Wọ́n darí àsàlátù wọn, wọ́n á jábọ̀ fọlọ́. Níbo ni kó ọkà ọmọ yọmọ bọ̀ lẹ́rù? Bí kú ọba tiẹ̀ bọ̀ lẹ́rù. Níbo ni ọkà ọmọ yọmọ bọ̀ lẹ́rù?
وما فكرت شيئا من الدنيا.
Àbá ni mo ronú kankan láyé tí mo wà yìí. Ó ní mo ronú kankan.
سوى وفاة أمي.
Ilé yìí máa ronú sí bàbá àgé wúlò. Òun ni títàn ìyá mi.
لأن موت الأم سهام.
Torí pé ikú ìyá mi. Ikú ìyá mi. Ẹ wà fáàlì. Tómi ojú tómi ojú ní mi sọ̀rọ̀. Ó ní ikú ìyá mi ṣe hàn ọ̀fà ni.
من سهام الفتنة.
Nínú àwọn ọ̀fà fìtínà. Nínú ẹ̀ ní ikú ìyá wúlò àfọ̀mà. Gbogbo ọ̀rọ̀ tí ìyá bá yàn sọ̀tọ̀ sí tó lè bá yàn sọ ọ̀nà. Gbogbo oore tí ìyá fẹ́ fún yàn, àbá àtàmàgẹ́ wúlò, Ọlọ́run ò ní fi yín lẹ̀, kò ní dààmú yín àti gbogbo ẹ̀yọ́ ọmọ yà. Ọlọ́run nìkan lọ́sẹ̀ kù.
Allah.
Gbogbo ẹ̀dá ni ọmọ fi nǹkan pamọ́ fọ́mọ nìkejì, ìyá ò ní fi nǹkan pamọ́ fọ́mọ ẹ̀.
الأم كعين اليمين.
Ó lẹ́yìn tẹ́ wá gbé tì mí bá tó wá gbé tì àbá àtàmàgẹ́ wúlò àtàwọn ọmọ ìyá yòókù. Ó ní ẹ̀rí ìyá mi, ó dà gẹ́gẹ́ bí ojú ọ̀tún ni.
والأب كعين الشمال.
Ó ní ẹ̀ wá rí bàbá, àwọn dà gẹ́gẹ́ bí ojú tòsì.
في فائدتهما.
Ó ní gbọ́dọ̀ wo fi wọ́n wé méjèèjì báà ní pé látara àǹfààní tí wọ́n ṣe fún yàn, bàbá ó dààmú, ó sì wàhálà. Bàbá mi talẹ̀ tó ní torí kọ́ máa lò ó lè pẹ́pẹ́pẹ́. Ọmọ yìí ló wọ́n ní ọba sanwó yìí kó lè wọ́n lé wọn. Yá lọ talẹ̀ yìí, yá ẹ̀wọ́ ayá síbi kan alájẹ ẹ̀ má talẹ̀ oníbo ni máa yáwó bí ẹ lọ talẹ̀ nì ká ìsanwó ẹ̀ ẹ̀ wàhálà táwọn méjèèjì sí.
وجدهما.
Àti gbìyànjú bàbá àti ìyá, ìgbìyànjú àwọn méjèèjì lórí wa.
والتابعين.